Alága APC lápapọ̀ Ganduje, ìyàwó àti ọmọ rẹ̀ yóò fojú balẹ̀-ẹjọ́ lórí ẹ̀sùn jìbìtì. Ní báyìí, gbogbo ètò ti parí lórí bí àwọn aláṣẹ ìjọba ìpínlẹ̀ Kánò ṣe máa fojú Alhaji Umar Ganduje, tí í ṣe alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), ìyàwó rẹ̀ abilékọ Hafsat Ganduje, ọmọ rẹ̀ àtàwọn mẹ́fà míì balẹ̀-ẹjọ́ lórí ẹ̀sùn ìwà ọ̀daràn àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù tí wọ́n fi kàn wọ́n. Ọjọ́ 17 oṣù kẹrin ọdún yìí sì ni ìgbẹ́jọ́ ọ̀hún máa wáyé níwájú adájọ́ àgbà, adájọ́ Usman Na'abba, tilé-ẹjọ́ gíga kan tó wà nílùú Kánò. Aláròye gbọ́ pé níwájú adájọ́ ilé-ẹjọ́ gíga ìlú Kánò ọ̀hún ni wọ́n máa fojú wọn bá ẹ̀sùn ìwà ọ̀daràn pé wọ́n gba rìbá owó dọ́là àti ṣíṣí pòlò ni wọ́n fi kan Ganduje pé ó gba rìbá tíye rẹ̀ jẹ́ 400,000 ó lé díẹ̀, $413,000 owó ilẹ̀ òkèèrè. Ìwé ìpẹ̀jọ́ kan èyí tí wọ́n fi pe Alhaji Ganduje lẹ́jọ́ ni wọ́n ti dárúkọ àwọn èèyàn bíi Alhaji Abdullahi Umaru Ganduje fúnra ẹ̀ tí í ṣe alága ẹgbẹ́ APC, ìyàwó rẹ̀ abilékọ Hafsat Ganduje, ọ̀gbẹ́ni Abubakar Bawuro, Umar Abdullahi Umar, Jibila Muhammad, iléeṣẹ́ kan tí wọ́n ń pè ní Lamash Properties Limited, òmíì tí wọ́n ń pè ní Safari Textile Limited àti iléeṣẹ́ Lese General Enterprises lẹ́jọ́. Àwọn aláṣẹ ìjọba ìpínlẹ̀ Kánò ní àwọn ti pèsè àwọn ẹlẹ́rìí 15 sílẹ̀ tí wọ́n máa sọ̀rọ̀ tako àwọn olùjẹ́jọ́, pàápàá jùlọ lórí ẹ̀sùn rìbá táwọn fi kan alága ẹgbẹ́ APC, ìyẹn Alhaji Ganduje. Adájọ́ àgbà fún ìpínlẹ̀ Kánò, ọ̀gbẹ́ni Haruna Isa Dederi, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọjọ́ kẹsàn-án oṣù kẹrin ọdún yìí sọ pé àwọn ti ṣetán láti fojú Ganduje àtàwọn mẹ́fà táwọn fẹ̀sùn ìwà ọ̀daràn kàn balẹ̀-ẹjọ́ lọ́jọ́ 17 oṣù yìí, àti pé gbogbo wọn ni wọ́n ti fún níwèé ìpẹ̀jọ́ kó má bàa bá wọn lójijì. Àtẹ̀jáde kan tó fi síta lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ báyìí pé òótọ́ ni pé a máa fojú Alhaji Ganduje àtàwọn mẹ́fà míì balẹ̀-ẹjọ́ lọ́jọ́ 17 oṣù kẹrin ọdún yìí lórí ẹ̀sùn ìwà ọ̀daràn tá a fi kàn wọ́n, ṣùgbọ́n ohun tí mi ò mọ̀ ni bóyá lóòótọ́ ni wọ́n ti fún wọn níwèé ìpẹ̀jọ́. Kò sọ̀rọ̀ nínú ohun tí Ganduje ń sọ lẹ́nu yẹn pé òun kò lẹ́jọ́ jẹ́ lọ́dọ̀ ìjọba ìpínlẹ̀ Kánò. Kò sẹ́nìkan tó ga kọjá òfin. Ẹ̀kọ́ ńlá sì lèyí pàápàá jẹ́ fáwọn tó ń ṣi ipò agbára lò tí wọ́n wà báyìí. Ọjọ́ kan ń bọ̀ tí wọ́n á fipò náà sílẹ̀, ohun tí wọ́n sì ṣe ń padà bọ̀ wá di ọ̀ràn sí wọn lọ́rùn lẹ́yìn ọ̀rẹ̀yìn. Ẹ̀sùn tá a fi kan Ganduje, abẹ́ òfin ìpínlẹ̀ Kánò ló ṣẹ̀ sí, kì í ṣe ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ló ń bá ṣẹjọ́. Bákan náà la sì ti pẹjọ́ kòtẹ́milọ́rùn sí ẹjọ́ tí adájọ́ Liman tilé-ẹjọ́ gíga kan nílùú Àbújá dá lórí ẹjọ́ Ganduje láìpẹ́ yìí. Kò sí àní-àní, a máa tó fojú Ganduje balẹ̀-ẹjọ́ láìpẹ́, gẹ́gẹ́ bó ṣe wí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.